Ọlọ́ládé Àmì Àṣàkẹ́, Mr Money, òun la tún fẹ́ láǹfààní tá a fẹ́ dára wa lẹ́kọ̀ọ́ lé lórí. Fọ́nrán kan jáde tá a rí bàbá yìí tí ń láǹfààní tí ń sọ wípé kí gbogbo ọmọ Nàìjíríà kí wọ́n láǹfààní kí wọ́n ṣàánú. Gbogbo ayé sì ń wò wípé ó bímọ tó lówó tó níláárí. Bí Àṣàkẹ́ bá wọ inú hospital kan, bọ́ bá láǹfààní, bọ́ bá fẹ́ sanwó èèyàn 20, bọ́ bá fẹ́ sanwó èèyàn 30, Ọlọ́run ti kẹ́ jù bẹ́ẹ̀ lọ. O2 Arena kò níye ìgbà térò tó kúnbẹ̀ wìtìwìtì nítorí Ọlọ́ládé Àṣàkẹ́ wípé àá àtótilétọ̀ ni. Elédùmarè sì ti dá bàbá yìí láre kọjá kó tún wá sórí afẹ́fẹ́ kó wá mọ́ láǹfààní láti dìrà ẹ̀bẹ̀ wípé ẹ dákun, ẹ ṣàánú mi, nítorí bàbá yìí ní ìjákulẹ̀ ẹ̀yìn tá a pè ní partial stroke. Àmọ́ kí ló máa ń farú nǹkan báyìí? Gbogbo àwọn ọkùnrin, ẹ̀yin ni mo fẹ́ láǹfààní, mo fẹ́ bá sọ̀rọ̀. Àkọ́kọ́, olórí burúkú ọkùnrin ní máa ń kọ̀yàwó tọmọtọmọ. Bọ́ ọ bá kọ̀yàwó, mọ́kọ ọmọ tì í lábẹ́ bó ti lè wù kó rí, jẹ́ káwọn ọmọ yìí mọ̀ wípé àwọn ní bàbá, àwọn àtìyá àwọn ni ọ̀kàn sí mọ́. Bọ́ ọ bá fẹ́ lọ kí wọ́n, yọjú sí wọn, jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ nípa pàtàkì nínú ayé àwọn. Láyé lónìí, ẹ mọye bàbá tó pọmọ tì tọmọ gan ò dá mọ̀mọ́. Mọ́kọ ìyàwó tọmọtọmọ nítorí ọjọ́ alẹ́ báyìí. A máa ń dáṣà kan wípé kí lọmọ fẹ́ fún mi tí wọn ò ní. Ẹ jẹ́ á rántí ọjọ́ kan, àìsàn lè dé, o sì rí ara yìí, bọ́ bá yá yọ́ padà dàgbà, bọ́ bá dàgbà tán kọ́. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí bàbá yìí. Ká ní bàbá yìí kò láǹfààní kó ta ọmọ yìí nù àtìyá rẹ̀, gbogbo ohun tíyá yìí bá ń sọ fún un kò ní gbọ́, yọ́ mọ̀ wípé òun àti bàbá òun àwọn a máa sọ̀rọ̀. Àmọ́ yé bàbá yìí, gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ni pé ó ti ta wọ́n nù lọ́jọ́ tó pẹ́. Orí ọwá dọjọ́ alẹ́, ìyà yìí lọ́wọ́ ń jẹ bàbá yìí nítorí mélòó mélòó èèyàn tásàkẹ́ máa ń bùn lówó àbí tó ṣe dáadáa fún, kò tówó tí fi ń ṣe fàájì àbí tí fi ń raṣọ. Bọ́ bá yan 2 million sọ́tọ̀ wípé owó oúnjẹ yín rèé lóṣooṣù, àti déládé àti daláre jù bẹ́ẹ̀ lọ. Ló fi jẹ́ pé ẹ̀kọ́ leléyìí jẹ́ fún gbogbo àwọn ọkùnrin tá a máa ń kó obìnrin tọmọtọmọ, kó mọ́ bàa láǹfààní, kó mọ́ kóyà jẹ wá lọ́jọ́ alẹ́. Ẹ̀ẹ̀kejì ẹ̀wẹ̀wẹ̀, Ọlọ́ládẹ́mi Àṣàkẹ́ àbí gbogbo ọmọ tó dà bẹ́ẹ̀, orí bọ́lọ̀ ń bá ti dáni láre, kí lolúwa rẹ̀ tún bínú sí? Ọ̀pọ̀lọpọ̀ ní bàbá tánù tẹ́lẹ̀dùmọ̀rì ọ̀dá láre, orí afárá yìí lọ padà jẹlẹ̀ sí bọ́là ní ṣà. Ó ṣe é ṣe é ṣe é, ó sígbàsígbà, ó sá kéré títí bí ó ṣe jẹ́ èèyàn kò jẹ́ nǹkan kan. Ọlọ́ládẹ́mi Àṣàkẹ́, jèbùrẹ́, má wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ibi tó dé lónìí ni kó o wò. Ìyá Ọlọ́ládé Àṣàkẹ́, ẹ mọ́ wòyà tẹ́ ẹ jẹ́. Orí títa ríro là á kọlà, bọ́ bá jiná tán ní di tẹ́ni. Ọkùnrin tó bá gbọ́n yọ mọ̀ yìí pé ayé kẹ́tẹ́kẹ́tẹ́ lọkùnrin wá, obìnrin ló ní oúnjẹ ọmọ. Bó ti lè wù kó burú tó, bó ti lè wù kó le tó, ṣàṣà lọmọ tí ó lówó tán tí ó tàyà rẹ̀ nù. Ló fi yẹ kó jẹ́ pé gbogbo ohun tá a bá ń ṣe láyé àwọn ọkùnrin, àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa, ẹ jẹ́ káàrin wa kó gún nítorí ọjọ́ alẹ́ ni. Gbogbo iṣẹ́ tá a bá ń ṣe, tó bá dọjọ́ alẹ́, egungun ó béèrè. Kí wàá la fẹ́ sọ wípa ọmọ tá a bá bí, ọmọ tá a wò lọ́ọ̀kan tá a lè dọ́dọ̀ rẹ̀? Ló fi yẹ wípé bá a bá fẹ́ kọ̀yàwó, Mọ́kọ̀yàwó tọmọtọmọ, máa fowó iléèwé ránṣẹ́, máa fowó oúnjẹ ránṣẹ́, ẹ̀kọ̀ọ̀kan máa yọjú sáwọn ọmọ yìí kí wọ́n mọ̀ pé dádì wa rèé, dádì wa ń bọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀. Ìmọ̀ láǹfààní máa ń sokùn ìfẹ́ tí ó ti fẹ́ já yóò sì sọ̀rọ̀. Ló fi jẹ́ pé gbogbo lẹ̀kùn tá a bá ń kàn yóò padà sí, gbogbo ohun tí wọ́n bá ń sọ fọ́mọ ní yóò padà gbọ́ lẹ́yìn wá ọ̀la. Ọlọ́ládé Àṣàkẹ́, Mr Money, fa bàbá rẹ mọ́ra. Bàbá méjì èébí ni sin lọ́hùn lára rẹ̀. Gbogbo ọkùnrin náà tó rí bẹ́ẹ̀ àbóbìnrin tó rí bẹ́ẹ̀ tó wò pé kò sí ohun tó lè dèmi àti dádì pọ̀, bọ́lọ́hun bá ti dáni láre, kí lẹ̀dá ó tún máa bínú sí? Ẹ gbìyànjú, ẹ jẹ́ kóhun tó lọ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló bógun ayé lọ. Bẹ́ẹ̀ bá ti wá bógun ayé lọ tọ́lọ́hun dá ọ láre, gbìyànjú kí wọn náà ṣe dáadáa sọ́dọ̀ òbí. Ó ṣe ìyá ni, ó ṣe bàbá ni, gbìyànjú sin lọ́hùn lára wọn, nítorí ọjọ́ táwa náà bá dàgbà, gbogbo ohun tá a bá gbìn la ó padà ká. Ìgbésí ayé mẹ́ta lọkùnrin ó gbé kó tó rí ilé ayé ṣe. Àkọ́kọ́ nígbésí ayé ajá. Gbogbo ọkùnrin tí ó bá ti láǹfààní kó gbó mọ́mọ́, wọ́n bá dọjọ́ alẹ́, ọmọ padà gbó mọ́. Ló fi jẹ́ wípé bí bàbá yìí bá lóun fẹ́ bá Àṣàkẹ́ sọ̀rọ̀, mo dá mi lójú wípé kò rójú rẹ̀ ńlẹ̀, nítorí ọjọ́ tó yẹ kó máa fi gbó mọ́mọ́ yìí, kọ́mọ yìí fi dámọ̀ kó lówó òun rèé, bẹ́ẹ̀ ni kò ráyè gbó mọ́. Wọ́n ń bá bò láti ṣe fáàrí ayé káàkiri, òun rèé lọ́jọ́ alẹ́ yìí. Ó rí gbèsè ayé kejì tọkùnrin ó gbé, ó gbé gbèsè ayé kẹ́tẹ́kẹ́tẹ́. Gbèsè ayé kẹ́tẹ́kẹ́tẹ́ ni pé dandan ni kó o gbẹ́rù àwọn ọmọ, kó o gbẹ́rù ìyàwó. Gbogbo ọkùnrin tí ó bá gbẹ́rù yìí, bó bá dọjọ́ alẹ́, yóò padà jìyà. Àsìkò tó yẹ kó sinmi yóò padà di ẹrù rẹ̀. Báyìí òru wàhálà òru, gbogbo nǹkan báyìí lèèyàn fi máa ń láǹfààní kó gbé gbèsè ayé kẹ́tẹ́kẹ́tẹ́. Ó wà ní gbèsè ayé kẹta, òun ní gbèsè ayé ọ̀bọ. Bó bá dọjọ́ alẹ́ tójú bá wùjọ, ta ni ó mọ jọ̀gẹ̀dẹ̀ fún gbogbo ibi tó o bá wà? Ló fi jẹ́ pé gbogbo àwọn ọkùnrin, ó rí àwa kọ́ la lọ́mọ o, obìnrin ló lọ́mọ. Wọ́n sì máa bá wọn dáṣà wípé obìnrin lọ́mọ wù, jẹ́ kọ́mọ wù wọ́n náà, nítorí ọjọ́ alẹ́ wa ká má bàa fi tàfàlà. Ọlọ́ládẹ̀mí Àṣàkẹ́, dákun jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀, má rántí ibi tó o ti ń, má rántí ibi tó o ti bẹ̀rẹ̀, rántí ibi tó o wà lọ́wọ́lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ń fọlá rẹ tọrọ. Má sì jẹ́ kí wọ́n fọ̀rọ̀ bàbá yìí kí wọ́n fi bú ọ, má sì jẹ́ kí wọ́n fi bàbá yìí kí wọ́n fi bú ọ, má jẹ́ kí wọ́n fìwọ́ náà bú bàbá yìí. Kẹ́ ẹ wá láǹfààní kẹ́ ẹ parí gbogbo ohun tó ti dún kùkù. Lọ wo gbogbo àwọn olórin àtẹ̀yìnwá, kò ṣe pé gbogbo wọn náà wọn ò ní nǹkan kan. Bí Òṣùpá bá sọ, ìyá rẹ̀ ní ó kì í sí. Bí Pàṣọ bá sọ, yóò ní ìyá mi Alájà Kúbúrà. Bí Barrister wọn tó kú, Òdèrè Ṣìfáwù ní ń pariwo. Ó rí gbogbo wọn náà ni wọ́n láǹfààní, ni wọ́n níbi tẹ́gùn ti kú wọn lẹ́sẹ̀. Àmọ́ lábẹ́ bẹ́ẹ̀, wọ́n juwọ́ sílé bàbá wọn. Dákun Ọlọ́ládèmí Àṣàkẹ́, Ọlọ́run ní tán lọ́wọ́ rẹ o. Forward ever, backward never. Whoever that look down at you, you always come back and meet you at the great top. Thank you very much. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò.